Ikú tán lé o, ọmọ ọlọ́dẹ òkúta. N ò lé ní kòkòkòkò bẹ́ẹ̀ ni ò padà lẹ́yìn ẹni o. Mariwo pẹ́ níwojú ọ̀run tiẹ̀ rere tiẹ̀ rere. Adé afúnbalẹ̀ tí ó dùn èyí tí ó ń fojú mọ́ gbóhùn odò láìsinmi o. Ilẹ̀ pa àkọ́kọ́ o. Ikú o tán lé o, bẹ́ẹ̀ ni ò padà lẹ́yìn ẹni o. Ilẹ̀ pa àkọ́kọ́ o. Bìnà ń jólóko máa jala ní yóò ṣòfófó máa jala. Bìnà ń jólóko máa jala ní yóò ṣòfófó máa jala. Ilẹ̀ pa àkọ́kọ́ o, ilẹ̀ pa. Kí ló dé wọ́n ní ṣebiṣe léṣebi léṣeka? Wọ́n ní bá ti wáyé parí láàrí. Ń ó bó ba láyé ó sọ títọ́ o. Bó ba láyà ó sọ dodo. Bó bá rántí ikú gá, wọn á ká ó sórí o, wà lò wáyé mọ́. Bó rántí ikú o, wà bẹ̀rù Ọlọ́run o. Iye ilẹ̀ pa àkọ́kọ́ ló sùn, mo bá kú o. Mo bá da kó ṣòtítọ́, mo bá da kó ṣòdodo. Bàbá gbóngbólókò, bàbá gbóngbólókò.
Ó dàbí kí n roke mbuta, ó dàbí kí n roke mbupọ́jú.
Adé afọ́run mi làájànà. Bàbá máa ṣáwó ṣáwó, ó lọ rí ìwọ sílé ikú. Ẹ bá wọn ní kí bàbá ó ṣe.
Ó ní ìrọ́kẹ́ mi ẹgbẹ̀je, ìrọ́kẹ́ mi ẹgbẹ̀fà.
Kọ́ má sí méjì o, kọ́ má sí méjì. Tọ́jú ẹ̀mí ẹni lọ, ẹ̀mí ẹni là dù.
Ikú tá lé o, ikú tá lé o, ikú tá lé o.
Ọmọlódé òkúta, má ti sọ̀kù, má ti sọ̀kù.
Ikú tá lé o.
Ilẹ̀ pa àkọ́kọ́ o, mo bá láyà oṣù dodo. Ó pọmọ lọ́mọ fi ṣayé, ó pọmọ lọ́mọ torí afẹ́ ayé o.
Guy, mo mi kíá náà tó ń yọ omi mu bẹ́ẹ̀ ni ọmọ time ti lọ ṣáà mọ̀ pé time frame ah down. Èwo ni mi ò kọjú tó sọ náà? Ah, wo jọ́ ta ti fi tá ti ṣiṣẹ́ náà, o ṣáà mọ̀ pé time gbọ́dọ̀ online. I need to do online. Mo ṣiṣẹ́ láti join now.
Why you dey hustle like I don tire? Na waka we waka reach here. Ilé ni a ti fẹ́ délé, make we relax.
Èwo ló ṣe tó táyà náà? Wàtúwàtá ti fi ṣẹlẹ̀. I dey work. Time tí mo gbọ́dọ̀ wà online. I need to do online, guy.
Mi ò lè mú rìn. Mi ò lè mú rìn.
Farabalẹ̀ náà, a lè kọjá ilé náà.
Ah, kọjá ilé náà.
Máa lọ, a máa bẹ́ẹ̀.
Wọ́n náà dúró de go jọ ṣe kí a máa get out. Ẹ̀ẹ́dẹ̀ tí ó dẹ̀ mú mi bí kíní. O ṣé o lè máa mú mi rìn ni?
Jẹ́ sinmi.
Kí ni gbogbo eléyìí báyìí tó ń sinmi?
Ṣé téèyàn wáyé marathon?
No be your fault, na me wey dey follow you talk na. Mama, ẹ fún ọ ṣe o tẹ ẹ bá sọ tó ẹ kó sọ ọ báyìí kìí ẹ bá tó wà. Ọlọ́run kò pẹ́ délé ọ̀rọ̀ ẹ.
Ṣèyí, Ṣèyí, ẹ bá mi dá mọ́tò dúró kọ́ bá mi dá ẹgbẹ́ sẹ́yìn, ẹgbẹ́ sẹ́yìn lọ, ẹgbẹ́ sẹ́yìn tẹ̀lé ẹ sẹ́lẹ̀ yà. Ṣèyí, please, Ṣèyí, Ṣèyí, yé, Ṣèyí, Ṣèyí.
Fọlá, ẹ̀rù ń bà mí o. Àti tẹsẹ̀ bodò, ọ̀ní ti ń fà á.
Kí ló ń bẹ̀ lẹ́rù? Ẹ̀rù kí ni? Kí ló kún ẹ pẹ̀lú odó àti ọ̀nì tó ń fara wọn?
Why tó fi jẹ́ irú èní tá lọ búra ń bẹ̀ yẹn níṣe náà dẹ̀ kú bẹ́ẹ̀?
Wo bàbá ẹ̀ máa ń ní mi lára pẹ̀lú àwọn ẹjọ́ tí ò make sense jàre. Ah, wo àkọọ́lẹ̀ Ọlọ́run ni àsìkò ṣe yìí tó nìyẹn ó dẹ̀ lọ. Kí ni ẹjọ́ wèrè?
Wo, èmi ò mọ, mi ò rí sí gbogbo nǹkan tó ń sọ. Èmi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ o. Nǹkan tẹ́mi kàn mọ̀ ni pé ẹni tí ò bá jẹ́ gbì kò lè kú gbì.
Dà, ìgbà wo ló máa wá sí báyìí?
Kí ni tèmi pẹ̀lú yẹn? Èmi làwọn alálàáfáà ni àbí pásọ̀? Ṣèbọn làwọn fámìlì ẹ ti wá gbé. Wo àsìkò ẹ tó ni o. Ó dẹ̀ ti lọ nìyẹn. Ah, tásìkò tiwọ́ náà bá tó, o máa kú. Tásìkò mi bá tó, máa lọ. So what's the big deal?
Èmi ò ṣetán ikú. Má ro kúrò mi.
Ẹ kí wàá lẹ́jọ́ burúkú tó wá ń rò látàárọ̀.
Náà ń jólókò máa jala ní yóò ṣòfófó máa jala ilẹ̀ pa.
Mo gbọ́ ni. But ariwo yìí pọ̀.
Yóò pariwo kékeré. Àwọn bíbú tó wà ń sálẹ̀ yìí ń bára wọn jà.
Ah, mi ò sure o.
Wọ́n lè pariwo kékeré.
Ilé tí mò ń gbọ́ yìí yàtọ̀.
Wọ́n ń bára wọn jà, wọ́n ń jẹ́ bí ọwọ́ ìsàlẹ̀ báyìí ló ti ń jáde wá. Ẹ̀dẹ̀ ṣọ́tọ̀ kan gbàriwo sàn jáde tó bá jẹ́ ìlọ. Wọ́n lè use their own.
Kí ni?
Mi ò ní kó pariwo báyìí.
Àwọn èèyàn ń jà ní.
Èmi náà mọ nǹkan tó ń pariwo báyìí. But Fọlá, ẹ̀rù ń bà èmi.
Ẹ̀rù kí ni? Kí ló ṣẹlẹ̀?
But gbogbo nǹkan tí ò ṣẹlẹ̀ nínú ilé rí ó bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀.
Ṣé wọ́n bẹ̀rẹ̀ òṣì ẹ? Ó bẹ̀rẹ̀ òṣì ẹ.
Ìwọ náà wò náà, láti ìgbà tá a ti lọ ṣe ìbúra ẹ ní gbogbo ilé bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀.
Ẹgbẹ́ gbogbo ẹnu ẹ̀sán jàre. A máa wíru, a máa wíru. Kí ló ṣẹlẹ̀ ń sìn? Any situation tó bá ti ṣẹlẹ̀ ń sìn, nítorí a ti lọ búra ní gbogbo ẹ̀ ṣe ń ṣẹlẹ̀. Oníṣòro o. À ń gbáriwo ká wo ibi táriwo ti ń bọ̀, ká stop ariwo, ń pariwo kíní. Ó dà ìpayé ń ṣe. Yeah! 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 Ẹni tí wọ́n fà mí bí wèrè báyìí. Jẹ̀dí ti kọ́ flat sí mi lára ní lọ́nà mi bọ́. Wọ́n mú nǹkan dúdú sí i. Yeah.
Fọlá, báwo?
Yeah, wà. Alpha.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe é?
Sí jẹ̀dí yẹn nìyẹn, ó ti kọ́ flat sí mi lára. Mo ní ìdàgbò gidi rẹ̀, àwọn jáde rọlẹ̀. Juice tí mo kọ̀ rọra mu náà rèé, ó kọ̀ dẹ̀ rẹ̀ sí fa mi.
Ah, but Fọlá, snapper lélẹ̀.
Ìwọ bẹ̀rẹ̀ wèrè ẹ nìyẹn.
Ojú mi ò máa tọ̀ mí jẹ náà. Ah, Fọlá. Fọlá. Fọlá.
Yeah!
Fọlá, já lọ sí hospital. Jẹ́ ká lọ sí hospital.
Ah!
Já lọ sí hospital. Fọlá. Fọlá.
Kí ló tó ń gbọ̀n báyìí?
Ó ti ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n dó lórí kókó.
Iná ọrùn wo?
Bá mi, Ṣèyí ti kú.
Ṣèyí ọ̀rẹ́ ẹ̀?
Bẹ́ẹ̀, ó Accident ni.
Kí ló dé? Accident.
Ìyẹn kọ́ wá tiẹ̀ ní problem báyìí. Bó bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ báyìí, Fọlá ti kú.
Fọlá ọ̀rẹ́ ẹ̀? Kí nìkan tó dé?
Sniper ló mú tó pè ní drink.
Sniper.
Bẹ́ẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀?
Fàìmọ̀ kó má jẹ mí ní púpọ̀ púpọ̀ báyìí.
Ẹ ìṣẹ̀dá mi kọ́, mo kọ́, Ọlọ́run ní jẹ́ kẹ́mi fojú sunkún ọmọ. Kọ́kọ́ jókòó ná.
Mami, ọ̀rọ̀ rẹ ẹ má jẹ́
Jókòó tí èsì, jókòó ná, jókòó, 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 jókòó.
Ẹ má jẹ́ káyé mi bàjẹ́.
O ò lè kú torí èmi ò ní fojú sunkún ọmọ láyé mi. Tí ọ̀rọ̀ bá rí báyìí, ọgbọ́n làwọn àgbà ń dá sí. Ìyá mi ò fojú sunkún mi, èmi náà ò ní fojú sunkún ọmọ láyéláyé. Ikú kẹ̀, kò síkú lójú ẹ àfi páúdà ẹ.
Ah, mami, mo mọ nǹkan tí mò ń sọ, ẹ má jẹ́ n kú.
O ò ní kú ikú kíkú kan bí kò ṣe yíyẹ, o ò lè kú.
Ajá gbé lóko gbé wọn délé o, bẹ́ẹ̀ alubara lubara bẹ́ẹ̀ ni bara ò fọ́.
Abámọ̀ àṣẹ àṣedándápọn adéọbẹ̀ kùtẹ́ ilé eléyìí tí ń la mọ́lógbòjòyè ẹbọ wọn ni ọwọ́ máa mú ṣe ó sọ bá máa ṣe o àṣedándápọn ó ká bá máa wọn ṣe mo máa ṣe dán ó dápọn. Ikú rèé, Nílé ọ̀ká yìí.
Ikú kẹ̀, ìṣẹ̀dá mi kọ̀, mo tàka ìdànù bàbá. Ẹ má jẹ́ kó ọmọ mi kú, torí ẹ̀ ni mo ṣe wá síbí báyìí.
Ń gbọ́, nǹkan àṣemọ́ṣe wo ló ṣe tọkùn fi ń lé ọ̀ká ikú rẹ̀?
Àṣemáṣe wo ló ṣe, Tádé?
Màmí, mi ò ṣe nǹkan kan.
Jẹ́wọ́ fún mi, èmi ni mo bí ẹ.
Mi ò ṣe nǹkan kan.
Sòótọ́ fún mi, Tádé.
Màmí, mi ò ṣe nǹkan kan.
Ah, Tádé, jọ jẹ́wọ́ fẹ́mi, èmi ni yẹ́ ẹ, èmi ni yẹ́ ẹ, jọ jẹ́wọ́.
Ọlọ́ọ̀sẹ̀ nǹkan kan ọ̀sẹ̀ 10.
Àárín ọ̀la bóò ni sórí mo ti ń dúró de ẹ ti pẹ́, mo sáà mọ̀ pé bó jẹ́ 10 hours ló fẹ́ lòun fi tọ́lù yìí, èmi pẹ̀lú rẹ ni. Kò bá ṣe pé òru lọ́ba tó jáde o, èmi pẹ̀lú rẹ lé ní ni. Mi ò fẹ́ mọ time ẹ̀ wò má tẹ̀ jẹ́ kí ni bóò ní so wà pa.
Ẹ káàsán, mo wà. Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́, kí ni pàtó nǹkan tẹ fẹ́ bá mi sọ? Because bẹ́ẹ̀ ṣe rí mi yìí, mo wà in a hurry, ó níbi kan tí mo ń lọ.
Mo ọ̀pọ̀ wà ní ọ̀rí sọ́rí irú ẹ̀mí mo ti wà yìí, irú àwa yìí, ah, mo mọ̀ nǹkan tọ́jú o. Tí n bá tọ́jú yàn báyìí, tí n bá tọ́jú èmi máa gbé obìnrin báyìí ni. Mo lè tọ́jú ẹ bí ìgbà tí mò ń tọ́jú Samsung àbí iPhone pé kó mọ̀ jábọ́ kójú rẹ̀ mọ̀fọ́ tó mọ̀ pé screen ẹ̀ ó wọ́n díẹ̀. Bẹ́ẹ̀ lèmi ṣe máa ń package obìnrin.
Ẹ wo, gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ kò yé mi. Like, make it clear. Ṣé understand?
Ọ̀dà bọ́ sí wàyí, bọ́ sí wàyí, ọ̀ pupa rárá o, ọ̀ pupa rárá. Tèmi pẹ̀lú rẹ̀ bá ń jáde tí n bá gbọ́ ọmú sọ́rí Gu Johnson, Gu Johnson kò ní funfun tó ọ, àfíngùn ò ní funfun tó ọ, funfun gan-an tó funfun tó.
Ẹ wo, nǹkan tẹ́ fẹ́ bá mi sọ ní kẹ́ sọ, ojú ń kọ́ mi sẹ́.
Ẹ wo bí nǹkan tí ó dà, èyí tí mo fẹ́ sọ gangan gangan, kì í ṣe pé ẹ̀rù kan bà mí o. Nǹkan tí mo fẹ́ sọ gangan ni pé mo fẹ́ kémi pẹ̀lú rẹ̀ kájọ máa gbára wa lẹ́nu, ká máa gbára wa lẹ́nu báyìí, kó gbá mi lẹ́nu, kémi náà gbọ́ lẹ́nu, ká kẹ́nu sẹ́jẹ̀. Ìwọ náà very very lively, ó wà nice.
Yeah! Oh my jeez.
Yeah.
Wetin Musa no go see for gate. Ẹ jọ̀ọ́, kí mo gbọ́ tẹ́ sọ yìí?
Ẹ nǹkan tí mo fẹ́ fàyọ gangan ni pé mo fẹ́ kémi pẹ̀lú rẹ̀ kájọ mọ́ fẹ́ra wa, kí n gbé ọ lọ sórí bẹ́ẹ̀dì, kájọ gbéra wa, kí n gbé ọ báyìí bíi happy secret day.
No, no, ẹ jọ̀ọ́ náà, ẹ jọ̀ọ́ náà, kí ló sọ ń sìn?
Mo fẹ́ kémi pẹ̀lú rẹ̀ kájọ mọ́ fẹ́ra, tá nànú síra wa báyìí pé.
Ẹ ṣó ya wèrè ni? Ṣé kò ń ṣe ẹ́ ni? Irú ẹ̀ sí èmi, wò, jẹ́ kí n wá wọ̀n ẹ́. Láyéláyé ẹ, kí mo sọ, láyéláyé ẹ, tó bá tún rí tó dá mi dúró, nǹkan tí mo máa ṣe fún ẹ. Wàá rò pé tírélà ló jam ẹ̀ ní rubbish.
Ah, mo gbé o. Yé, wọ́n mọ̀ pa mi lẹ́nu ni. Ah, lórí pé àfẹni àfẹni ló fa gbígbá ipa àti ẹ̀mọ̀ bóyá àwọn èèyàn ń wòyàn. Ó tún lé mi ò sí level, àwọn ò wà ní level rẹ o. Ẹ dákun, ṣé torí pàkúkà kí làwọn level rẹ? Ẹ ọmọ ẹnu gbà kò sí wàhálà, ní wàhálà, ṣé bó gbá mi lẹ́nu? Ó ti yé mi. Títí bóyá ọkùnrin ló ju obìnrin lọ ni, bóyá obìnrin ló ju ọkùnrin lọ ni, ẹ ń jẹ́ kọ́ mọ̀. Irọ́, ibi báyìí ni mo ti wá dóde, jẹ́ ń dóde lómi.
Awesome. Sorry, lady kan ni mo béèrè, me actually mo orúkọ ẹ̀, but she's not too tall, she's not too short, very fair, ó pupa gan, very beautiful, and slim kind of.
Arinola lẹ béèrè.
Oh, yes.
Ẹ ọ̀nà ẹ sáré báyìí.
Mm.
Arinola.
Okay, it's nothing serious. See, I just mo mọ̀ pé a ti ríra láìmọye ìgbà, but you don't always give me that attention in as much as I really want to speak to you and all. Mo mọ̀ pé mo ti máa ń fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ out, several occasions, but okay, you don't even Give that chance at all. So, mo wò pé what else can I do since this is someone I really want to be friends with? So keep tracing you, tracing you, títí tí mo fi get pé ibi báyìí ló ń gbé ni mo ṣe.
Wait, hold on. Dúró, dúró. Kí ló sọ sí? You all trace me. Wait, why do she trace me kiri? Kí ló fẹ́ gbà bẹ́ẹ̀? Are you trying to kidnap me or what?
Kidnap? How did we get there?
Ha.
Come on. See, I want us to be friends. And then mo wò pé since you fún mi opportunity àti even talk to you on the street, maybe I can talk to you one-on-one in your house.
You want us to be friends? Joe, kí ni friendship ọkùnrin àti obìnrin o? Yeah, I don't see the friendship between you and I. I am not interested. Ṣó ti gbọ́ mi? And then let this no, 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 hold on.
See,
Let this be the last time. Tó máa trace me kiri. I don't like such things. Okay? I cannot be your friend. In fact, we can never be friends.
I don't say that I mean no harm. It's nothing, there isn't anything wrong in being friends with a female. So,
See, I don't know you, and I cannot be your friend. I repeat, I cannot be your friend. Excuse me. Uh-uh.
Wọ́n lé ní kòkòkòkò bẹ́ẹ̀ ni ò padà lẹ́yìn ẹni o.
yeah.
Mariwo pẹ́ ní wojú ọ̀run tiẹ̀ rere tiẹ̀ rere. Adé afúnbalẹ̀ tí ó dùn èyí tó ń fojúmọ́ gbóhùn odò láìsí o.
No problem. I'll show you. No.
Ilẹ̀ pa àkọ́kọ́ o. Ikú o tàn lé o. Bẹ́ẹ̀ ni ò padà lẹ́yìn ẹni o. Ilẹ̀ pa àkọ́kọ́ o. Bìnà ń jólóko máa jala ní yóò ṣòfófó máa jala. Bìnà ń jólóko máa jala ní yóò ṣòfófó máa jala.
Kí ló ṣẹlẹ̀?
Ilẹ̀ pa.
Kí ló máa ń ṣe ọ̀rẹ́ ẹ̀ náà? Arínọlá.
Kò yé mi, kí ló ṣe?
In fact, ó ń bí mi nínú báyìí. Kí ló dé? Kí ló dé tí ò fẹ́ rí ọkùnrin sójú? Kí ló dé tí ò kí ń appreciate àwọn ọkùnrin?
Kí ló ṣẹlẹ̀ gangan?
Now, mo ní kí n lọ pọ́ǹpù omi.
Okay.
Wọ́n á bọ̀ síta, mo á rí wọ́n tọ́ black guy, ó ṣà wà. Nígbà tó wá, wọ́n ní ta ló ń béèrè? Ó ṣà describe, ó ní ẹ̀ òun béèrè báyìí, ó pupa, ó ṣe kinní kan. Mo ní okay, Arínọlá ni wọ́n ń béèrè. Ó dẹ̀ ní bẹ́ẹ̀ ni, mo dẹ̀ wọlé, mo dẹ̀ lọ pa Arínọlá wá. Tẹ̀ríntẹ̀rín ló fi bọ́ síta pẹ̀lú mi o. Mo wá dúró síbẹ̀ ẹgbẹ́ kan, mo wá rí i pé òun àti guy yẹn wọ́n dẹ̀ rọra ń sọ̀rọ̀, wọ́n discuss. All of a sudden, mo kàn rí i pé Arínọlá kàn insult ẹ̀ ni. Tó bá yẹ bóyá insult guy yẹn, in fact, ẹsẹ̀ guy yẹn kàn wọlé ni. Ó kàn bínú wọlé. Mo ní láti lọ bá guy yẹn, mo wá bẹ̀rẹ̀ sí ní bẹ̀, mo ń bẹ̀ pé kó ṣáà má bínú, kó ṣáà jọ. Can you just imagine? Me, in fact, inú Arínọlá, inú ẹ̀kọ́ tí ẹ̀ bí mi, ó wà sí ti room mi tí ẹ̀kọ́ tí ẹ̀ mi ti in fact, ah, no, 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 no.
Ó fọ́ ni òòjọ́, ṣé ọ̀rọ̀ àárín ló ń sọ tó ka ẹ̀ lára báyìí?
Báwo ni o ṣe ní ká mi lára ọ̀rẹ́ wá nìyà?
Kò yẹ kí ọ̀rọ̀ àárín jọ ẹ́ lójú náà because èmi àti ẹ àti mọ̀mọ́ yìí kò ń ṣe ní kò dẹ̀ ń ṣànà. Adẹ̀jọ́ mọ̀ pé ọmọ yìí ò appreciate ọkùnrin. Kò sí oríṣiríṣi ọkùnrin tí ò ti toast ọmọ yìí, ṣó gbà ní? Kò gbà náà. Bí a bọ̀bọ̀ rán àwọn ìyá jùlọ àbí kílẹ̀ ń pè? Bí a bọ̀bọ̀ yẹn ló máa gbé tàfẹ́. Ọlọ́run ló mọ̀. Ó jẹ́ ká sọ nǹkan mi.
Jọ tó yọ lọ. Ṣé wo ò ní boyfriend? Àbí mi ò ní boyfriend? Wọ́n ṣe dáadáa sí wa náà. Ó ní láti máa ṣe gbogbo eléyìí for a very long time. Ó ní láti stop ẹ̀. A ní láti pé jókòó ká bá sọ̀rọ̀. Nǹkan kan tó wà sí mind mi ni wípé mo fi pé Arínọlá pé lesbian.
Ah ah, pẹ̀rọ. Ah, mi ò rò bẹ́ẹ̀ ò torí ọmọ yẹn SU ni. Adẹ̀jọ́ bá gbélé ní so tó bá jẹ́ pé lesbian á ti máa mọ̀.
Trust nobody. Trust nobody. Kí ló dé, kí lọkùnrin ṣe fún tó tó yẹn wá tẹ̀ ṣe lè á tiẹ̀ fáwọn èèyàn ní chance? What happened?
Sẹ́rí wọ́n ní tèèrà bá fi ní pegi, èèyàn máa wọ̀n dànù. Ẹ jọ torí Ọlọ́run, ẹ má bínú. Ẹ tó bá béèrè pé kí lèèyàn ó ṣe, kí lèèyàn máa ṣe fúnru wọn náà.
Ẹ àlàyé ṣé gbogbo ìtẹ́ ń sọ yìí kò yé wa rárá. Àṣírí la bẹ́ fún yín. Àwa rèé, èèyàn wa lẹ jẹ́. Kò sígbà tẹ́ rí wa tẹ́ ẹ gbé fún wa tẹ́ ẹ ṣàyè fún wa. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ pé nǹkan tó bá ṣẹlẹ̀ gangan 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 ní kẹ́ sọ fún wa ká lọ dábẹ̀rù.
Sẹ́rí bẹ́ẹ̀ ti sọ yìí, Ṣé mọ̀ pé obìnrin àtẹ̀yìntọ̀ lásán òun ló yẹ̀yẹ́ mi ládùúgbò. Èmi ọmọ pé kéèyàn kan sọ fún yẹn pé à ẹ mo nífẹ̀ẹ́ rẹ o, ẹ mi nífẹ̀ẹ́ o, à já máa fẹ́ra wa o, ìgbà tí ni àfi kò là.
Àlàyé ayọ̀ gba ẹtí yẹn, ẹ tó gba ẹtí yẹn, ṣé ìwé ni àbí obìnrin gba ẹtí yẹn fẹ́ mọ̀?
Ó mú gángan ní jàre, ó mú ló ti ṣẹlẹ̀.
Kí lẹ fẹ́ ká ṣe fún? Ṣé ká pa ni?
Ẹ kàn lọ bá mi. Pípa bá.
Wọ́n lọ bá lè yanjú ẹ̀, mi tá máa yanjú ẹ̀ kò lè wúlò fún ẹ, kò lè wúlò fún, kò lè wúlò fún láyé. Tí wọ́n á kẹ́lá ayé kan fún details yẹn kí n lọ lé pass ẹ̀ sílẹ̀ báyìí. Fàlàyé kàlàyé jẹ́ kí ni pé ẹ̀ jábìn.
Kẹ́yìn striker kan sẹ́rí.
Ó easy kókò jábìn.
Nǹkan tèmi kàn fẹ́ ni pé bẹ́ẹ̀ sì bá mi gbé, tẹ́ bá ti bá mi gbé, kémi kàn sá yọ tójú mi kó mẹ́, tí bá ti yọ tójú mi kó mẹ́, ó ti tán.
Ẹ̀hẹ́n, ok, nǹkan tí bàbá fẹ́ nìyẹn, ẹ ó ti dán ni.
Kí nǹkan sọ fún un pé sọ́ọ́rí o, àjùlọ tí mo fi jù ọ́ lọ ni mo fi hàn yàn o, gẹ́gẹ́ bí orúkọ mi pé àjùlọ ohun tí mo fẹ́ ti fún un. Kémi kàn mú tójú mi kó sì máa bá tiẹ̀ lọ lókè.
Ló bá tán.
Kò sí wàhálà.
Ó ti ṣe é ṣe.
Ṣé wàá rí dítẹ̀sí ẹ̀ ni pé.
Kò lè gbà rárá, ẹ má wulẹ̀ dára yín láàmú. Àbí àárín ọlá tèmi mọ̀kọ́ ni? Tẹ bá mọ oríṣiríṣi ọkùnrin tó ti toast ọmọ yìí. Ẹ má dára yín láàmú jàre, kò ní dá yín lóhùn.
Kò lè gbà ló sọ yẹn. Àárín ọlá ò ní gbà. Èmi ò tí àwọn ọmọ kan tó ṣe àárín ọlá yìí pé bí ayé tó ti wá tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ọkùnrin ti jíù tí wọ́n ti ṣèkà fún. Báyé tó wá wáyìí, ó ti mí ní àwọn ọkùnrin o. Kò fẹ́ rí sójú rárá rárá bó ti wù kó mọ. Kò lè gbà o.
No, ó dàbẹ̀ get kan tí mo sọ. Ṣé ọ̀rẹ́ ti yín nìyà? Mo máa ní bẹ́ẹ̀ ṣe máa bá sọ́tò dẹ̀ ní kọ́ọ̀sì yín lẹ́nu pé ọ̀bọ̀n yẹn jí fún ẹ náà, ọ̀bọ̀n yẹn dẹ̀ wà okay. No, ó dàbí kí ọkùnrin nídìí wọ́n bá wọ́n máa bóyá máa bá ẹ sọ pé pẹ́rọ̀, that guy like you, just you know, wọ́n kọ̀ bá mi àwọn ẹ̀ lè bọ́rọ̀ yín sọ̀rọ̀ tì náà. Being your friend, obìnrin sóbìnrin wọn náà tẹ̀lé bọ̀bọ̀ yẹn o, bọ̀bọ̀ yẹn máa ọmọ bọ̀bọ̀ yẹn wà ń bẹ́ ọ as in ṣé you get?
Ẹ wo bros, kò lè gbà. Èmi mọ̀ pé lè tọ́jú ẹ̀, àmọ́ kò lè gbà, kò lè fẹ́ yín.
Okay, but tá a bá ṣe báyìí nǹkan, ní pé o kò sì fún mi ní link àbí key tí mo lè fi bá sọ̀rọ̀, ó kọ̀ fún mi ní audience pàkó wá kọjọ full lásán, 100,000. 100.
Ẹ dúró náà, ṣé 100,000 fún àárín ọ̀la àbí fún àwa?
Each of you, 100, 100, 200, ó kéré gan náà.
Ṣé serious ni?
Owó tí ò ra ọgọ ọwọ́ mi, ó bébè gan.
Ṣé ẹ̀ ń wá ẹ̀?
Ẹ dúró, ẹ serious abẹ́ ń ṣeré? Tó bá ti jọ̀rọ̀ owó, èmi ò ń fowó ṣeré o. Gbogbo èèyàn ló mọ̀ mí, mi ò ń fowó ṣeré rárá.
Pẹ̀rọ̀, pẹ̀rọ̀, look now, you no smell am.
Ah, ẹ ta sọ́sọ́ tó bá ti di pọ́rọ̀ owó dé.
No, gbóòórùn ẹ̀ ni o, ó dẹ̀ sí ọ̀pọ̀ òní kàtà. Ó wà nílẹ̀ bí ẹ̀pẹ̀ ṣe sáré flash ẹ̀ ni.
Ah, mi ò, ẹ má ṣèyàn.
Ṣé wàá pè fún mi? Ó máa dún bí no be say this thing. Mi ò, I no dey ní no no kó láwọn bọ́ọ̀sì yẹn.
For real?
Ah.
Ẹ wo, kémi tó mọ̀ bí ẹ ta sánsán, ẹ jẹ́ kí level yẹn wọlé, kówó kọ́kọ́ wọlé náà, èmi máa tó mọ̀ bí ẹ ta sánsán, bó tẹ̀ sọ ẹnu ni.
Ó yá, mú wa, mú fígọ̀ yẹn wá.
Ah, anyway, tẹ bá ní kí n pe nọ́mbà yá, 0080.
Account number ní kí n ṣe phone number.
Ah, ẹ má fi owó máa ń ó ní bó ṣe máa ń ṣèyàn lọ́pọlọ. Anyway, ẹ ó yá, 00 63 48
00 63 48 06.
0. Ẹ ó yẹ kí yẹn ti GTB ni àwọn náà fast jù.
Báńkì ni ẹ.
Ẹ jẹ́ n wo fóònù mi, ó yẹ kó ti wọlé.
Ó máa wọlé ìyàwó check ẹ̀
Ó mà ti wọlé lóòótọ́.
èmi ò kàn ẹnu kàn.
Ẹ máa padà ta sánsàn.
See the way you see me, I be like, ah, no, no dey do.
100K.
No, for pé for hearing, pé kò tiẹ̀ máa kọ́ jókòó bá mi sọ. Ìjọ tá bá tó wá sọ̀rọ̀, màá tó top ẹ̀ up. It's small, it's small. Mi mo kàn jẹ́ lára àwọn guys yóò like ariwo mi ò ń ṣe làwòlà. Ó yẹ kí mi náà think kí n wọ gold, but no, I don't like that kind of life. I just stay cool there. Èmi ń ṣàwọn fẹ́ mi.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ó jọ pé serious. Nǹkan ẹyọ kan mo mọ̀ pé Àárín Ọlá máa ń like tí ẹ lè fi enter.
Ọ̀rẹ́, kí ni ìkan náà?
Àárín Ọlá like kó máa ka novel.
Pero pero.
Ó ga, Àárín Ọlá, kí la rí gbọ́? Ilé tó ń sá mi, kí ló ṣẹlẹ̀?
Mo ti notice ẹ láti bí 2 days ago báyìí. Ò ń ka novel kan.
Yeah.
What's the title?
Check it out yourself.
Is it real?
Yes.
Ìgbà ló máa kà tán ọ̀dẹ̀ yá mi.
Anyway, mo ti kà á tán tẹ́lẹ̀, nǹkan tó ń túká ni. Ẹni tó dẹ̀ yá mi náà, ó máa tó débi ìgbà mo ti ní kó wá gba nǹkan ẹ̀ fún rẹ̀.
Ah, no, no, má ṣe bẹ́ẹ̀ náà.
So,
Ṣé mo nǹkan tó máa ṣẹlẹ̀? Tíyàn yẹn bá ti dé sí wàá sọ fún pé ọ̀rẹ́ ẹ̀ fẹ́ sáré tí má ti kà tán wàá dà padà. Ṣó ti gbọ́?
But kí ló máa ṣe ẹ̀ náà? Kí lè tó pé tó bá ti rí novel báyìí, o máa ń lose control, o fẹ́, ah, kí ló dé?
Oh, ìwọ náà wo now, ìwọ nǹkan tó ti kà tó tún tún kà, that means it's interesting.
Very, yes, very, very interesting.
Very interesting. Oh, dẹ̀ yá mi jọ nítorí Ọlọ́run.
Ọ̀gá.
Pẹ̀rọ̀listic pẹ̀rọ̀. Hi.
Ṣe ìyá padà.
How you doing?
Fine.
How far now? Ṣé wàá pa? Ojú ẹ̀ náà. What's good? Are you okay?
I'm fine.
Kí ló ń ṣẹlẹ̀?
So, ẹni tó ní novel ni.
Oh, please, can I borrow your novel, please?
Wow, like, yeah, you can. Only fún Coke now, why not?
Ẹ ní sùúrù, jẹ́ kí n mú fún ẹni tó yá mi.
Me no. Yeah.
Sẹ́ni tó yá mi náà, àwa mú fún ẹ. So mi ní ní ẹni issue, ó yá gbàgbàgbà. Wàá lè fọwọ́ rẹ̀.
Ṣé wọ́n ti kà tán ni?
Èmi ti kà tán, mo kàn tún kà very interesting.
Pero why are you doing like this? No way for me, she.
All right.
I'll give you, but báwo máa ṣe dá padà?
Ẹ bára yín sọ̀tún máa lọ fún ẹ. Ẹni tó fún ẹ náà ni mo gba abẹ́ ìgbà tó.
I was thinking I give you my number and then tó bá ti kà tán, you call me then drop it with me.
Oh, okay, no problem. Can I?
080.
Oh, please hold on.
Take your time.
Okay. 0 0
Yeah, 59
5 9.
199 301.
Okay. 3.
My direct line, actually WhatsApp line. Oh, they text me anyhow. I just see.
Yeah. Okay, no problem. Thank you. What's your name again?
Sheyi.
Sheyi. Okay.
Sheyi.
Ṣèyí Mr. Sasonson.
Yeah, Sheyi Pond, yeah, you know.
Ṣèyí.
Yeah.
God.
You can read it. Interesting. I have other novels, you know.
Really?
I'm a reader too, so I read a lot.
Okay, you know what? Tí bá ti wá délé padà, I will get more from you.
Get another one. How many would you like to get? Like,
I don't know, as much as you have. I love to read.
so you read a lot.
Yeah, I love to read. I get so excited.
Ṣèyí.
150.
Kí ni o dẹ̀ rọra?
Ikú o tàn lé o, bẹ́ẹ̀ ni ó padà lẹ́yìn ẹni o.
I am hot and you are not. I am hot and you are not. Eh, I am hot and you are not. Ah, mo gbọ́dọ̀ fẹlifẹli bí àmàlà tó jiná gọ́gọ́. Ọmọ! Mo já wèrè, àti mo já wèrè gan. Àbá níyàn já wèrè, mo já wèrè, mo já wèrè tán, mo já wèrè pa.
Ṣe o serious o?
Kí ló rí?
Instead kó jókòó, kó faṣẹ́, kó lè lówó lọ́wọ́, obìnrin ló ń tẹ̀lé kiri.
Àlàyé Èkìtì jìnnà sékòó, kò yẹ kó má sọ bẹ́ẹ̀. Gbàgbé gbogbo yẹn. Èmi sọ pé bẹ́ẹ̀ mi ṣe wà ẹ̀, èmi sán lórí gan, èmi aláàánú èèyàn fi májèlé rò fọ̀. Èmi fúnra ara mi. Ok, jẹ́ wá já ẹ̀, jẹ́ kí n jẹ́ fọ́ ẹ lẹ́nu. Ṣé wọn kọ́ bá tán pè ní Àrìnọlá yẹn? Àwọn ẹ̀ ti gba nọ́mbà.
Really?
Ẹ́ mi sọ̀rọ̀ ẹ̀fọ́ lánàá rí ni. Ṣé mi pariwo ẹ̀fọ́ ẹni? Ó gba nọ́mbà mi dé kó máa pè mí, máa bá mi fún, máa sọ̀rọ̀, ó máa text, máa WhatsApp, ó lè pè kí ọmọ àfàlà yóò àtò.
Okay.
Ọ̀la ọmọ yẹn gba nọ́mbà mi tó dúró re tán ni. Kò yí rí ẹ̀ mi nà sí ọmọ yẹn kó jẹ àfàlà bá lè máa jẹ́ kankan jọ wà lórí ọwọ́ yẹn 08259 tètè lórí fóònù ẹ̀ lọ́wọ́ kan.
Okay, ṣé torí pé ìwọ àti Fọlá ti bet ₦500,000 nísìn, òun ló jẹ́ kó máa sá kiri títorí obìnrin?
Ẹ 500 yẹn mo ti jẹ, ọmọ yẹn náà máa tún jẹ. Ìwọ kan ṣe fẹ́ ta sáìbẹ̀tì ni. Ṣé wà náà ní ká tún lọ bó máa wá mi wá gbàdé ọmọ yẹn máa wá lóòótọ́, máa jókòó tó máa gbé ọmọ yẹn wá, ọmọ yẹn dúró, ọmọ yẹn mọ́jú báyé ro lọ.
Anyway,
Wọ́n sọ pé ọmọkùnrin bọ́kùnrin sọ̀rọ̀ kò ráyè tọkùnrin kò ní wojú anybody wo mí náà ṣe mi ta ṣó gbóòórùn ẹ̀ oníkàtà ni. Ó máa wá mi wá 1M, ó lè ní tó yẹn. Èló ló máa filẹ̀? Ó máa wá mi wá.
ìyẹn ò kì í ṣe problem tèmi.
Kí wọ́n á problem tiẹ̀?
Client tèmi ń bá fà láti ó tiẹ̀ bá mi ṣiṣẹ́.
Bá fa bá fa bá fa bá fa yẹ kó ti pọ́n kàtà ń wá bá fa bá fa bá fa èmi wèrè kankan ní mọ́ṣẹ́ ẹ wèrè yóò jẹ́ kí n bẹ́ẹ̀ bá sọ́kó bẹ́ẹ̀ mú bóyá ọ̀sẹ̀ pọ̀ àwọn náà máa tọ́ba tí kíní bá pọ̀jù lára kò dá máa ń fà ṣojú o, àwọn máa lọ́nu mọ́lẹ̀ ni kò dẹ̀ da oníyàn gan ò ní pé hello.
Mo nídìí owó.
Ilẹ̀kùn àkọ́kọ́ o, mo bá láyà kó ṣòdodo.
Hey you, àárín wealth. Àwọn olóyìnbó wọn sọ wípé middle of wealth, àárín ọlá.
Oh, Sheyi, your mouth is too sweet, Joe.
Òun lá mẹ́ńtọ̀ lọ́wọ́ ni wọ́n wéyé tutù.
Uh-huh. Mm-hmm. I hope that you're not flattering me.
Ah, Ọlọ́run kú iṣẹ́, Ọlọ́run parí iṣẹ́. No, ní in my life, ká sọ pé mo ti rí 10 beautiful girls in my life.
Really?
You're either number one or number two. Oh, lè kọjá first to second, maybe after my mother.
Okay. Are you serious?
But no, pretty. Kí ló dé? Then for the fact pé tí wọ́n like kó máa kàwé yẹn, ah, ó máa ń tán orí mi on. Tí bá yẹ pé mi lọ́lọ́run, Kò tó pray tán màá ti gbọ́ because bí voice ẹ ṣe ń wọ̀ mí lára gan-an, ó dàbí àwọn ọ̀rẹ́ wa ní tọ́ni ọ̀nì o. No, I'm not flattering you. You're so pretty. I'm sure pé mọ́mì ló máa jọ. Ah, that's a joke. I have another novel. Mo ní new collections mo ṣe get and ó máa da tó bá lè kà yẹn náà.
Oh my God, I'm so excited. Is it romance or action?
No, kì í ṣe fiction o. It's romance ilé, romantic story ni. But I love it.
Romance. Yeah. Okay, yeah. I'm super excited right now. Okay, you know what will happen? Jẹ́ kí n ka èyí tó wà lọ́wọ́ mi tán, tí n bá ti kà tán, I will come right away to take another one.
I have something more for me as gift. A nice story, so I like.
See, I'm blushing, really. Stop.
Dàbí kí n má drop call ni. Tí wọ́n fi lè jẹ́ customer care, wọ́n máa sọ̀rọ̀ dálẹ́ ni o.
All right. Later.
It's alright. So I'll see you soon, right?
Okay, má jẹ́ kó mọ̀, no problem. Bye.
Àǹtí wa, ẹjọ́ ta lè bá sọ̀rọ̀?
Ṣèyí, of course.
Ṣèyí.
Yeah.
Arínọlá. Ìgbà wà ní ìwà àti Ṣèyí di ọ̀rẹ́ tó dé pé ẹ bẹ̀rẹ̀ sí ní bára yín sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ẹ ti ń fẹ́ra yín or something like that.
Come off it. Kò sí nǹkan kan láàárín èmi àti Ṣèyí. Ṣèyí kàn jẹ́yàn tó wà very funny. Ó máa ń jẹ́ kí n rẹ́rìn all the time. And moreover, ó sọ fún mi pé òun ṣẹ̀ ra new novels. Ò ní believe it. So I can't wait to have them. But other than that, èmi àti Ṣèyí, we are just friends.
Just friends?
Oh yeah.
Ó dẹ̀ ń bá sọ̀rọ̀ lórí fóònù bẹ́ẹ̀ yẹn.
Pèrò wa ní Ṣèyí is a funny guy. Ó máa ń crack me up gan ni.
Arínọlá, wà careful. Just be careful.
All right, babes, no problem.
Please, don't fall in love with him.
You know me, I can't fall in love with him.
Anyway, àwọn ará bí yẹn ti ń pè mí, so tí mo bẹ sọ láàárọ̀ yìí, so I need to go see them now.
Oh, okay. So, when are you back?
In the next 3 or 4 hours, I should be back.
Okay. I'll wait for you. Okay, baby. I'm going to text me. Oh my God. Kíkẹ́, how far now?
Baby, mo wà jàre.
Pèròsọ́lá ò tí dé ni.
Kò tí ì dé o, bọ́ mo ti pè é sí ó lóun ti ń bọ̀ nílé.
Okay. Èmi fẹ́ sáré dé ọ̀dọ̀ Ṣèyí kí n return novel ẹ̀ fún. But tó bá ti dé, sọ fún mi pé mi ní pẹ́ ṣá, ṣùgbọ́n. See ya.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. Ṣọ́ọ̀fì nóòbù ṣọ́ọ̀fì ṣe ẹ nì.
We'll actually have to return this because mo fẹ́ gbà mí lọ́wọ́ ẹ̀.
Hey!
See you.
Ọlọ́run àpò ẹ̀yọ̀ ṣáà máa pẹ́.
All right, darling.
Ah! Love love every time. Wọ́n mọ̀ kó tó ń rìn bẹ̀. Ẹ wọ́n jáwọ́ fún un.
Ẹ ló ta ló ń sọ̀rọ̀?
Ẹ ló kí ni ṣe wọ́n lọ fún? Gbé bóyá kó gbé fóònù fọmọ ìyá náà. Àjùlọ ní sọ̀rọ̀.
Ah, aláyé tó àlè bàbá àgbàlagbà. Ọmọ ìyá náà wà ń bì. Skelebe gan àjọ wà ń bì náà wà lábà.
Nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé sẹ́rí ọmọ àárín ọlá tí mo sọ fún yín, ó ti jáde báyìí, ó ti jáde, ó ti jáde. Ẹ ó yá, ẹ sì ti jáde báyìí, kẹ́ ẹ lọ gbé, kẹ́ ẹ mọ gbé bọ̀ níbi tí mo sọ fún yín o. Ìgbà ẹnu sọ ọmọdé yẹn ti jáde torí kí n béèrè bí ó ti jáde. Ipò ọmọ ìyá náà ti wèrè kejì tẹjọ́ tẹ̀lé yín onírúgbọ́n wèrè.
Ókè aláyé kò sí wèrè sí bàbá yẹn náà lẹ́wà, a máa gbé débẹ̀ ń sìnsìn.
Ẹ ó yá, ó yá, ó yá, ẹ má pẹ́. Ẹ àárín ọlá, àárín ọlá, ẹ ó pupa báyìí. Èmi mo sì fẹ́ tún sọ ọ́ de ààfin. Ẹ ṣeun olórí ibú. Àárín ṣé mo sọ fún mo ní àjùlọ lórúkọ mi kò fẹ́ gbà nísìnyí ó ṣẹ̀ṣẹ̀ gbà. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún. Wèrè làwọn obìnrin mi o, wọ́n máa nífẹ̀ẹ́ jìnnà, wọ́n máa lọ ra kùkúmbà, kùkúmbà olórí burúkú. Ṣé kùkúmbà tó wà lọ́dọ̀ tiwa ti tán ni? Ah, kùkúmbà tí mo lè tà fẹ́yàn bíi 500 tẹ́ẹ̀mọ̀ pín ẹni tí ó la ó là ń bẹ̀, ẹ kàn má mú ọ̀bẹ wá láti gé ni.
Ọ̀gbẹ́ni wa, èwo ni tó sọ kíní kan wà bí kíní?
Àjùlọ ní pé àjùlọ ní ọmọ ilẹ̀ yẹn ti jáde sí pé kásáré lọ ka mọ́ ibi tí wọ́n sọ yẹn, ká máa gbé bọ̀ wá bá wọn ní àbá yẹn.
Ẹ tíṣẹ́ bá pẹ́ ní ẹnìkan ń pẹ́ṣẹ́.
Ẹ movement lọ́wọ́ kan gbà yẹn.
Ó dẹ̀ pa yẹn ṣe àjùlọ àti wọ̀gbọ̀n fúnra rẹ̀. Ṣé àjùlọ mọ nọ́mbà tiwa ni tó fẹ́ pé Olúwa ń pè.
Aláyé lè ti try nọ́mbà yẹn kó má lọ lọ́ọ́ ṣe pè é.
Ká 4G mò ń lò.
Tí òfin lọ 4G mo ń lò.
Àlàyé, àlàyé, bọ́ọ̀lẹ̀ ń bẹ̀. Ẹ jẹ́ ká yìí ti lọ kó dédé pa máa lùzọ ọmọ ẹ̀ òkè yé yín bẹ́ẹ̀.
Àbí lọ́wọ́ kan movement.
Ọ́físà, mo ń dá yín lóhùn.
Mo rí i pé ojú yín ó jòjò ọmọlúàbí. Mo dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tí n bá bí yín, ẹ máa ṣòótọ́ pẹ̀lú ẹ̀. Ìbéèrè ẹyọ kan ni mo fẹ́ bí yín, mo dẹ̀ fẹ́ kẹ́ dá mi lóhùn bó ṣe jẹ́ gangan. Kí ló dé tẹ́ fi pa Arínọlá?
Ọ́físà, ẹ mà ní rógùn àdùn mọ́. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe ń wò mí, adìyẹ lásán làsàn, mi ò lè dá pa. Bílíńtà sí èèyàn ẹlẹ́ran ara bí tèmi, mi ò mọ nǹkan kan pa ẹ̀. Àti wípé Àrínọlá tá à ń sọ yìí, mi ò dá mọ̀.
Ẹ ṣe kí ni?
Mi ò dá mọ̀.
So ẹ ń sọ fún mi sí pàwọ̀ ọlọ́pàá àmọ́ṣẹ́ wa níṣẹ́ àbí? Àbí ẹ rò pé àmọ̀pẹ́ ilẹ̀ pa ni? Ṣé ẹ ti gbàgbé pé ọjọ́ tá à ń sọ yìí, ilé yín ni Arínọlá wà?
Lóòótọ́ ni, but kò dọ́dọ̀ wa.
Nínú investigations tí a ṣe, a rí pé ọ̀dọ̀ ẹ ló ń bọ̀. Ìwọ ló fi wá fún novel. And besides, kí ni relationship tó wà láàrin ẹ̀yin méjèèjì?
Ok, ọ̀dọ̀ wa ló ń bọ̀ fún wa fún mi ní novel, but wá padà rí kò mú wá. Then kò sí relationship kankan láàrin wa ju wípé àjọ ń kàwé lọ, àjọ máa ń exchange novels, máa ń fún un náà fún mi, àjọ máa ń kà. We are just strictly readers. I mean, and you know, readers are leaders.
Àwa mọ relationship tó wà láàrin ẹ̀yin méjèèjì o.
Kí ni relationship tó wà láàrin wa? No, ẹ sọ tẹ bá mọ̀, cause ẹni ṣe kọ́ dàbẹ̀ fẹ́ máa bà mí nú jẹ́ sí ni. I just lost a friend that àjọ máa ń kàwé, àjọ máa ń share ideas, àjọ máa ń rub minds together. I can't see her anymore. Hey, yeah, you understand because mo go through. Like, I can't see my friend, I can't. You just want me to remember what is lost. Kí ni ṣe láàrin wa?
Mo rí pé o ò ṣetán àti help wa lórí investigations wa rárá.
Ẹ bò lẹ fẹ́ kí n parọ́ mọ́ra mi, kí n sọ nǹkan tí mi mọ̀. Ṣe lè kò dùn mí pé mi ìlọrin mi dájọ́ máa ń kàwé mọ́ ni. Ẹ ṣàkórí kò sùn là ń sọ. Ẹ̀yin ò ní bosom friend rí ni. Ah, ẹni mi help yín. Ó help mi fẹ́ ṣe kí n parọ́ mọ́ra mi ni. Mi ì ríyàn mi. Ẹ wò ó.
Anyway, kẹ́kọ̀ọ́ jọ kàwé ní àbí?
Reading, just strictly reading. Mi ò. Ah.
Mọ nǹkan tí màá ṣe.
Officer, Terry, kò sí nǹkan tó fẹ́ bí wọn tí mo ti fẹ́ sọ. Nǹkan tí mo mọ̀ òun ni mo ti sọ yẹn. Ẹ ṣe lè expect mi kí n parọ́ nǹkan tá a ṣe ká parọ́ ìmúra wa náà kò work now, it's not making any sense.
Mr. Fọlá,
Mo gbọ́ yín.
ẹ jẹ́ kí n rán yín létí nǹkan kan. Ṣé ẹ gbàgbé pé ọjọ́ tá à ń wí yìí, ọ̀dọ̀ yẹn ni ọmọ ẹ sọ pé òun bọ̀?
So nígbà tó wá dágbére pé òun ń bọ̀ lọ́dọ̀ wa, ó wá mí pé ó dọ̀dọ̀ wa lẹ́ni tá a fojú rí rárá. À ń bọ̀ síbọ̀ sí pé wọ́n wá assumption burúkú yìí wá wá pé a ṣe ń jàǹbá àbáwá la ṣe kú pa.
Really?
Yes, really.
Let me remind you something. Ṣé mo pàwọ̀ ọlọ́pàá mọṣẹ́ wa dáadáa? A dẹ̀ mọṣẹ́ tẹ̀ ń ṣe.
Iṣẹ́ wo ni?
Tẹ́ ẹ bá wá gbéṣẹ́ yẹn gan síra wọn, ẹ mọ̀ pé ó ń jọra wọn.
Lọ́nà wo ló gbà jọra wọn?
Àti fraud àti à ń pààyàn bẹ́ẹ̀ ṣe máa ń ṣe mọ́ra wọn.
Ẹ wọ ẹgbẹ́ ọlọ́pàá. Ẹgbẹ́ ọlọ́pàá ṣọ́rọ̀ lẹ sọ lẹ́nu. How does fraud and murder àti murder case báwo ló ṣe wọ́n ṣe papọ̀?
Báwo ló ṣe papọ̀?
Yes.
Báwo ló ṣe papọ̀?
Ẹ wo ọ̀gá ọlọ́pàá, nǹkan tí mo mọ̀ ni mo ti sọ yẹn, mi ò lè parọ́ nǹkan tí mi ò ṣe mọ́ra mi.
Nǹkan tẹ́yìn mọ̀lẹ́ ti sọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Okay, ẹ má worry. Ó dàbí ẹni pé torí tọ́ṣọ̀ ò tí wọ̀rọ̀ yìí ni. By the time tá a bá bẹ̀rẹ̀ tọ́ṣọ̀ lórí ọ̀rọ̀ yìí, gbogbo ìtẹ̀mọ̀lẹ́ máa sọ.
Ẹ ṣé màá wá parọ́ nǹkan tí mi ò ṣe mọ́ra mi?
Ah ah. Ṣé mọ ifá ìtawà ń ṣí bíbá?
Nǹkan tí mo mọ̀ ni mo ti sọ yẹn sà.
Okay.
Mr. Julọ, nínú investigations wa, a rí wípé ẹ̀yin náà wà ní ara àwọn tí wọ́n ń dún màwùrù màwùrù mọ́ Àrínọlá tó fi dolóògbé.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má da ọ̀rọ̀ papọ̀ mọ́ mi lójú. Threatening yàtọ̀ sí pé èèyàn nífẹ̀ẹ́ yẹn, èèyàn bá yẹn sọ̀rọ̀ fẹ́ o.
Okay.
Kò sí ẹsẹ̀ wà mí pé kéèyàn nífẹ̀ẹ́ nǹkan kó béèrè pé àmọ́ nífẹ̀ẹ́ kìíní yìí o. Lóòótọ́ ni ọmọ wù mí o, mo bá ọmọ sọ̀rọ̀ o. Bóò ló ṣe wá jẹ́ threatening?
Ẹ ọ̀ Mr. Julọ, ṣe rí ọkùnrin ni mí, ọkùnrin ni yín.
Mo mọ.
Ẹ dẹ̀ máa wọ ọkùnrin tó bá dọ̀rọ̀ onífẹ̀ẹ́ dé wípé a nífẹ̀ẹ́ obìnrin, a nífẹ̀ẹ́ obìnrin, kò sí nǹkan tá a lè fi wá o.
Ọkùnrin Bobrisky náà o.
So ó possible yẹ pé kò nípasẹ̀ gbìyànjú pé fẹ́fẹ́ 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 lẹ́ti lọ ṣe núrò, lẹ́ti lọ ṣe nǹkan tó jẹ́ kẹ́ ṣe tọ́mọlọ́mọ fi kú.
Ẹ gbà mí kẹ́. Ẹ mọ̀ gbà mí, irú kọ́fì wo lẹ fi lọ mí? Ẹ jọ tó lọ, ṣé ẹ̀yin náà ti sọ pọ́kùnrin ni? Ṣé obìnrin téèyàn bá sọ̀rọ̀ ní tó wà ní life tí kò wá gbà, nígbà tí bá wá sọ pé mo fi ṣe kàkà kíkú mọ́ jẹ, ṣé mo fẹ́ fẹ́ òkú ẹ̀ ni?
And again, a gbọ́ pé ẹni àwọn boys kan tí ẹ máa ń bẹ̀ níṣẹ́, kó má jẹ́ pé nítorí little change ẹ máa ń fún àwọn guys yẹn pé kó fi jẹun, kó fi jẹun, lọ́sẹ̀ wò pé ah, ẹni tó ń bá wa fẹ́ fẹ́ yàn, ẹni yóò gbà fún lọ́sẹ̀ lọ gbèjà yín jà.
Ẹ jọ tó lọ, ẹ jọ bọ̀dà, ẹ má fi nu mi mọ́ jẹ o, ẹ má fi nu mi mọ́ jẹ o. Àwọn bọ́ìsì wo? Èmi ò láwọn bọ́ìsì kankan o. Ṣé ńgbà wọn ṣe politics, kì í ṣe pé mo fẹ́ ṣe union, èwo làbúrò mọ́ kó bọ́ìsì káàkiri? Àwọn tẹ̀sán wọn ṣe bọ́ìsì mi, àwọn ọ̀rẹ́ mi ni.
Ẹni sọ ká jẹ́ kẹ́ ń jẹ́ kí n gbọ́n jàre. Ah, àdé ń yí sọ̀tún, ẹ̀yìn mi sí kúrò, kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣé kí wọ́n parọ́ nǹkan tí ń ṣe mọ́ra mi ni àbí kí ni báyìí?
Mr. Jùlọ, ẹ gbìyànjú àti ràn mí lọ́wọ́ kí èmi náà lè ràn yín lọ́wọ́.
Olùrànlọ́wọ́ la jẹ́ fúnra wa.
Ohun nǹkan tí mò ń béèrè yóò ti tó nǹkan kan. Mo ṣe ṣiṣẹ́ ni o, mi ì mọ̀ bó ṣe jẹ́ o, mo ṣe kí nìkan mi ní o, ó simple.
Ẹ mo mọ̀ pé nǹkan tẹ̀ ń sọ simple ni, àmọ́ bẹ́ẹ̀ ṣe ń bá mi mú yìí kì í ṣe simple o. Ìyẹn ni pé ẹ lè ró mi o, because ẹ ti fẹ́ máa ró mi o. Ah, mo ní mi ò láwọn bọ́ìsì, àwọn ọ̀rẹ́.
Ẹ o, ẹ o, ṣe fẹ́ gbọ́?
Ah, mo ń gbọ́ yín.
Mo ń rò wípé ọmọlúwàbí ni ni ò jẹ́ kí n fọwọ́ kàn yín.
Pàtàkì.
Àmọ́ náà mo ti rí pé nǹkan tẹ́ fẹ́ ni pé ẹ fẹ́ wọlé lè màdẹ́ lò fún yín. Apààyàn, ó pààyàn, ó dẹ̀ tún deny.
Mi ò deny, tó bá jẹ́ pé ní nọ́mbà ọ̀run ni ẹ̀ bá pè é, sorry. Ẹ̀yìn èmi ò mọ bẹ́ẹ̀ sì lè wádìí, ṣé wọ́n máa ró òkú ẹjẹ́ kan lọ́rọ̀ àbí bá mo mọ̀ ọ́ lógo kẹ̀.
Ẹ má worry, mi ò ní bẹ́ẹ̀ jiyàn. Tó bá jẹ́ òun ló pa, bó jẹ́ ọkọ ló pa, mo mọ̀ pé tọ́wọ́ bá bà ẹ́, wàá sọ tẹnu ẹ̀.
Ah, mo máa gbé, mo máa tó sì dáràn o. This is lockdown.
Bìnà ń jólóko máa jala ní yóò ṣòfófó máa jala. Bìnà ń jólóko máa jala ní yóò ṣòfófó máa jala ilẹ̀ pa.
Ẹ̀yin ẹ lè wá padà báyìí tí ẹ kì í tètè máa lọ. Ṣe understand? Ẹ fọkàn yín balẹ̀, kò sí wàhálà. Tó ti yẹn so àwa náà ń ṣiṣẹ́ àdákẹ́. So owó bá dẹ̀ ṣe jẹ́, máa jẹ́ kẹ́ mọ̀. And again, ẹ má gbàgbé láti máa jẹ́ kí n tètè máa mọ̀ anything tẹ́ bá gbọ́. Or bí ẹni ẹ rí any suspense kankan kankan, ẹ yìí ti jẹ́ kí n mọ̀. So alẹ́ gbègbèsẹ̀ lórí ẹ̀. Ó ti yẹ.
Ẹ ṣé gan, ọ̀gá ọlọ́pàá. Ẹ wo, a need láti mọ ẹni tó pa Àrínọlá. Àṣírí ẹni náà gbọ́dọ̀ tú.
Ẹ dandan nìyẹn ká ṣeré ẹ̀ tú. Torí pàwọn náà sinmi, ìwádìí dẹ̀ ń lọ lọ́wọ́. Iṣẹ́ òjò ẹ̀dùn lọ́fíìsì tiwa náà. So ti yẹn, so ẹ fọkàn yín balẹ̀. Nǹkan tẹ́mi kan máa gbà yín nímọ̀ràn ni pé any suspect tẹ́ bá ti rí, àbẹ́ gbọ́ pé wọ́n sọ pé ẹ jẹ́ kí n tètè mọ̀, please. So àwa náà lè gbé ìgbésẹ̀ lórí iṣẹ́ wa, à ń lè jókòó tẹ̀tẹ̀rẹ̀. So thank you very much. Kẹ́tẹ́kẹ́ yá.
Ẹ ṣé gan.
So ẹ má gbàgbé nǹkan tá a jọ sọ.
Ọ̀rẹ́, nǹkan tó ń béèrè lọ́wọ́ mi, nǹkan tó lágbára ni o.
Ọmọ kò lágbára tó lè ṣe ni.
Ó risk for my profession, but a ti pẹ́ fúnra wa. Tí mo bá release àwọn guys fún ẹ, ó wàá sọ mi pé there won't be any problem. Ẹ dẹ̀ máa kó wọn padà wá bó ṣe sọ.
Táíwò, wo èmi náà mọ̀, àmọ́ wò ó sórí ń tó wà nílẹ̀ yìí, ẹ jẹ́ á ṣe bí wọ́n ti ṣe kó lè bá rí ibi tí rí ni. Eléyìí tẹ́ kó àwọn arákùnrin tẹ́ kó wọn sáhàámọ́ yín, ó ti tó gẹ́. Ọ̀dà láti jọ ìtẹ̀ tí ń bá wọn fà, tẹ̀ tí ní kí wọ́n jẹ́wọ́, kí wọ́n jẹ́wọ́, kí wọ́n jẹ́wọ́, èwo ló jẹ́wọ́ nù wọn? Àmọ́ tí n bá kó wọn débi tá à ń lọ yìí, Táíwò, tí n bá kó wọn débi tí mò ń lọ yìí, wo ojú ọ̀gbagadì ni fúnra lára wọn báyìí ni wọ́n fẹnu ara wọn kàkú tó pamọ́ mi, bẹ́ẹ̀ ni mo sọ fún
Ṣé o rí nǹkan tí mo fi kọ̀ǹkọ̀ pẹ̀lú ẹ ni pé àgbọn ń sẹ́, oyin ń sẹ́, ojú olùkèrè kóńgbàkóńgbà.
un. Orí kò ń gbà.
Tó bá lè ṣe bó ṣe sọ, Tó dẹ̀ lè work, ó máa fẹ́ náà ní promotion.
Ibi tí mo ń lọ gangan nu, torí wípé tó bá ṣe tán ní ìsìn tí wọ́n bá jẹ́wọ́, yóò fún wọn ní gbéga. Ń fòrùn tiwọ́ náà pé ìwọ rẹ o, akọni rèé láàrin àwọn wèrè mẹ́rin.
Wọn ò sì ní kú sọ̀hún.
Torí bàbá ti gbà wọ́n ní ìsìn, tá a bá kó wọn lọ bí tá à ń kó wọn lọ, tí wọ́n bá ti ṣèbúra tán, á kó wọn padà. Tó tá a bá ti kó wọn padà, ó wá ṣeé ṣe eléyìí tó bá mọ ọwọ́ mẹsẹ̀ ń bẹ̀ kó kú sínú station yẹn àyàn, àmọ́ pé wọ́n kú sọ́run.
Wọ́n bá tiẹ̀ délé kún kú sí.
Wọ́n bá jẹ́ ọlọ́dọ̀ tí wọ́n kú Ó ṣe ọ̀rẹ́ mi o, wo ìgbéga ńlá máa bá ẹ.
Èyí tó ṣe sọ yẹn dà. Hello, officer. Yeah. Bring the five case of all those. You no. Come over. Come over.
Alẹ́lẹ́ wọn ò gbọ́ poroporo rí odó ọ̀gàngán òru sọ̀sọ̀, wọn ò gbọ́ kùsọ̀kùsọ̀ bẹ́ẹ̀. Ajágbó ajágbọ́n rí àgbo kan àgbo tàdí gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹlẹ́mọ̀ọ́ká o, òkòkò mọ̀ká, ara ọfà yìí mọ̀ká, aláka àgbáka wá, ń ò sì kárí, káwọ́ wọn mí, kásẹ̀ wọn mí, ọ̀ka wọn ní para èèkàn biribiri lóde àká ìyáláká àgbà babaláká ká ọlọ́tọ̀ wọn kàràkàrà kàràgbàsà. Agaran pínpín awòde sẹ́lú arànràn awòde jẹ̀ṣà, àwọn ní jáwé jímọ̀, wọn ní jímọ̀ jáwé, mi ò mọ bí àwọn ọ̀dọ́ wọn ọmọkùnrin ti gbó mẹ́kùn péjò rí. Ibi tí kanakana bá ti pàjàǹjà ẹranko kẹranko tó bá gbabẹ̀ kọjá ó gbàrún ẹ̀tẹ̀ sẹ́rí bí ọ̀rọ̀ dé dúró yìí. Ó yẹ bẹ̀rẹ̀ sí búra báyìí. Ó yá gbé mi sì kẹ́ bẹ̀rẹ̀ sí búra.
Èwo lẹ kó ojú ara yín? Èyí ó kẹsẹ̀ bó odò kó tún máa kó òtù. Ẹ ṣe wọ́n ṣe.
Abeg, calm down, we go do am.
Ọ̀yá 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 ọ̀yá.
Èmi Fọlá ọmọ Tọ́ìbà, tó bá jẹ́ pé mo mọ kankan nípa nǹkan tó ṣẹlẹ̀, kí n fọwọ́ ara mi ṣera mi.
Wá.
Omi báyìí ló fọwọ́ rẹ̀ sí. Yóò sádà pé níbi tẹ́wà.
Ọ̀yá ọ̀yá ọ̀yá.
Which kind of water be this sef?
Omi ayé mi, omi ayé lála ni.
Gbé.
Ìjọba ayé lála mọ́lẹ̀.
Ẹni ọba ṣèké yóò dojú dé ni.
Èmi Tádé ọmọ Àjọkẹ́, tí n bá mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ yìí, kílẹ̀ gbé mi mì.
Wá. Gbé kalẹ̀. Ọmọkùnrin, ọ̀yá ọ̀yá ọ̀yá.
Sẹ́mi.
Ìwọ kọ́. Gbé jàre.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Sẹ́rí, èmi ò mọ̀ pé ọlọ́rọ̀ olómi mímu dé yóò wà ń bẹ̀ o. Bẹ́ẹ̀ ṣé wò mí, mo gbàwẹ̀ o.
Ó gbàwẹ̀.
Ńgbà tó lù ẹ bá wọn mi nísì, aago 7 ò tí lù, bóyá ká fi ságo 7.
Ẹ kò sí wàhálà ń bẹ, ẹ n tó ṣèrè, ìwọ kan ti ká bọnú omi kó o fi kà wọ́n ẹ, ó tán.
Ẹ èmi náà fà á.
Tọ̀la.
Tí n bá la sẹ́yìn mọ́ mi ni.
Búra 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 búra.
Ẹ mo ti fẹ́ gbé ṣé bẹ́ẹ̀ sùn la fẹ́ mu. Wọ́n sì ní ṣe bọ́ máa ṣe gbèsè kò tẹ̀sùn mọ́lẹ̀ èmi àbí ká ni mo ti tẹ̀sùn mọ́lẹ̀ kílọ̀bù.
Sọ fẹ́ máa interrupt tí ó fọ ni. Gbé kọ́ mú gbé gbé gbé.
Èmi mọ̀ pé babaláwo eléyìí ṣe wọ́n ṣe freedom lè wé o.
Má lọ fáfún.
Kí lẹ ní ká sọ? Èmi náà fà tẹ́lẹ̀.
Ẹ ń mú ni.
Ẹ nǹkan tí mo fẹ́ sọ gangan ni pé tó bá ṣe pé èmi àjùlọ tí ẹ rántí orúkọ mọ́ mi, sorry, ẹ má bínú, mo mọ̀ fúnra mi. Tó bá ṣe pé èmi àjùlọ ọmọ táwà kálítù ni mo bá pa ọmọ tí wọ́n ń sọ yìí. Kí ọ̀sẹ̀ ṣe yín bó ṣe ń sojú o.
Àbí kò sí ọ.
Sẹ́mi mo pa ni. Ọ̀dà tó bá jẹ́ pé èmi àjùlọ ọmọ táwà ni mo kò yọ ọjọ́.
Kọ̀sẹ̀ sọ bó ṣe ń sojú.
Omi ó gbé ọ lọ dàndàn gan.
Ẹ dákun, ẹ má bínú, ṣé omi àgbọn lẹ fi ṣe kínní ni? Torí ó dùn bákan bákan.
Bọ́ bá ṣe rí lẹ́nu rẹ ni ó sì gbà á.
Ní kí n ṣe gbà ó ti dà, àmọ́ mo ti bàwẹ̀ mi jẹ́ nìsín o. Ẹ tètè bá mi sọ fáwọn ọmọ kan bá mi ro pando, èyí ò lè jáwèé kéèyàn tó má jẹ pando.
Pẹ́ kalẹ̀.
Ngbà kò sí wàhálà.
Ọ̀dà náà wúrà tiẹ̀.
Tó bá yẹ pé èmi, as in I.
Ẹ jọ, ẹ kò ṣe ṣáì ni wọ́n dárúkọ ẹ gangan ní kẹ́ dárúkọ ara yín o.
Shy is not a killer.
Ẹ fi ẹ sàṣọ bẹ́ẹ̀ bó ṣe lọ.
So, èmi Ṣèyí, ọmọ náà mo mọ̀ nípa wọ́n yí pa máì. You know, Ogun.
Lákàáyé.
Ogun ẹ̀ may your key ma die.
Wà.
Me motor jam me, ma die for road like na me do am say na me.
Ẹ fi tírélà Dangote sí o, kó gbá yín kó má pa ẹ̀ tán.
I dey do like say this thing.
Ṣé ẹ jẹ búrẹ́dì wá bí ni mọ́tì mú gbogbo mi ò Sàtán.
Shush your mouth, abeg.
Tó bá jókòó wọ nìkan, ọkọ̀ pa ọ́ dànù, kára ọ̀sán pa ọ́ bí bẹ́ẹ̀. Kí ni tí ọ?
Ẹ wọ̀.
Excuse me, no, it's not done. No, you can't do that. Àwọn onímú ni.
Ṣé bẹ́ẹ̀ mi mo bímọ mi?
Ngbà tẹ́ wá lọmọ yẹn kọ́, ṣé ńlá lè pa ọmọ yẹn ni?
Ẹ ṣé mo lè wò tuntun kí n pọ́ mọ́ mi?
Ó possible, ayé la bá sà.
Ọ̀tọ̀ ọ̀tọ̀. Ọjọ́ ọmọdé kan nù yín bá múlẹ̀ lọ́mọ kò mọ́jọ́ tí ó bá lẹ̀ lọ, ó yẹ wá máa lérí.
Ká máa lọlé.
Baba, leave that level.
Ó pando. Ó pando.
Kéèyàn wá láti Ṣàngó kó wá búra ń kúrò.
Iná ń jó lóko máa jala ní yóò ṣòfófó máa jala.
Gbà lọ́ọ̀ mi. Oògùn rèé abẹnugọ̀gọ̀. Ọ̀sà òní òjẹ́ lúbúlúbú ojú ọlọ. Ọ gbéra ní ìsìn ọ lọ rè mú olórí ọmọ rẹ. Ọmọ rẹ ọjà lálà òwú akutuku ọ̀wù ọ sì gbélé gbọ́ ní ìsìn. Gbéra ní ìsìn.
Awo ọ̀kàrìláì, ẹ wò ó, yóò máa ju ọ sí.
Àṣẹ wà.
Sórí ẹ̀yìn eléyìí tó fún mi yìí, inú mi dùn pé o sọ lójú àwọn karambani tí wọ́n wá múlẹ̀ o, torí bí o bá sọ, ó ṣeé ṣe kí wọ́n tún lọ dọ́gbọ́n àlùmọ̀ǹkọ́rọ́ yìí, àmọ́ ńgbà tó o ti sọ lójú wọn yà á.
Ọgbọ́n àgbà mọ́ lò.
Ọ̀kàrìláì.
Ọgbọ́n àgbà mọ́ lò.
Yóò máa ju ọ sí.
Ọ̀kàrì.
Yóò máa ju ọ sí.
Tètè o.
Yóò máa ju ọ sí.
Somebody help me!
Ẹ fi síbẹ̀ jọ.
Oh my God! Help me!
Just calm about it.
O lè kámò.
Ẹ àti ìnáwó ní ṣe ní ṣe pé kí ni.
Bọ́ síbí.
Ẹ dẹ́sẹ̀ padà sáàárín. Lóde tí wọn náà ń tán báyìí. Ẹ tú kínní ilẹ̀.
Enjoy ẹ̀ jàre, o kò sùn bọ́rọ̀ gidi kalẹ̀ ní jẹ́ make sound ṣe gbogbo. Lórí ẹ̀ wọn náà ti pẹ́ jù, wá ṣe ṣàṣàṣà àti dìde ti pẹ́ jù. Tó ti tẹ̀sán mọ́ kí ni ẹ̀.
Ti ṣe jù nìyẹn, ti ṣe jù nìyẹn.
Baby. Ah, mo ti kó lọ́rọ̀ baby o.
Báwo lẹ ṣe ṣe ń sìn?
Báwo làwọn ṣé ó wà ókè? Mo ṣe, òun ṣe, ìwọ ṣe, ó dẹ̀ ti ṣe ṣe, ó wá nípa rẹ̀.
Ó ti dìde lórí ẹ̀kọ́
ló ti dá àpótí tó ti dé.
Ṣebí ìwọ ló ṣe last.
Báwo ló ṣe ké? Ẹjọ́ ló tún mi ní sọmọ́ tó yẹ kí ọdún náà ó ti lọ ti tẹ̀sán ti tẹ̀sán ti tẹ̀sán òun tẹ̀sán òun tẹ̀sán òun tẹ̀sán òun ló délẹ̀ ẹ̀sìn yá máa gbé máa gbé gbogbo wa rèé bó ṣe rí rèé.
Ọmọ yìí ti lọ.
Ẹ wọ́n ní wọ́n Ọlọ́run tẹ̀ fi ga plane táwọn àbálá rẹ̀ wá ní gbogbo ẹ̀ tó wọ́n mi èmi mo ti dìde tipẹ́.
Ó ti dìde tipẹ́. Ó wọlé àbò wọlé. Ẹni ló dìde tipẹ́. Ó wọlé àbò wọlé. Excuse me, yẹn ni àwọn tí ọ̀rọ̀ wọlé.
Ẹ̀yin gan àwọn òdìyàn.
Mi ní mi gbọ̀ bọ̀ kí la fẹ́ ṣe báyìí.
Kí la ikọ́ mi jọ mo fẹ́ wà bẹ̀ òní wọn ní kó báyìí o, èwo ni kí la fẹ́ ṣe ṣáájọ́ pa ni kí ló fẹ́ ṣe ni.
Ṣé sọ pé báwo ni mo ṣe fẹ́ ṣe, báwo ni gbogbo wa ṣe máa ṣe? A máa wá gbogbo wa jọ máa ga máa lọ dispose ẹ̀.
Máa wọ ẹ̀rọ máa wọ
Ọ̀gá gbé kiri jọ.
Gbogbo wa lè wọlé.
Ẹ fà lẹ́sẹ̀. Gbé lọ.
Ẹ jẹ́ kílẹ̀ ṣú.
Ilé ò tí ì ṣú báyìí. Ṣé ilé ò tí ì ṣú báyìí?
Ẹ jọ mo fẹ́ lo tọ́lẹ̀tì.
Ọ̀gá Wọ́n bí ẹrí.
Wọ́n ní kí n máa mi fọwọ́ kan nǹkan tó tutù.
Lọ kankan.
Bìnà ń jó lóko máa jala ní yóò ṣòfófó máa jala. Bìnà ń jó lóko máa jala ní yóò ṣòfófó máa jala ilẹ̀ pa. Àkọ́kọ́ ò ilẹ̀ pa.
Kí ló ṣe? Bíbí òun ó wà bẹ́ẹ̀ ni. Ẹ máa bọ̀, ẹ wá lọ wò wọ́n. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Kí ló ṣe? Kí ló ṣe ní ọmọ? Kí ló ṣe?
Ah! Ah! Ẹ sáré lẹ̀ ibo ni? Yẹ! Ayọ̀lá! Ayọ̀lá! Kí ló ṣẹlẹ̀? Ayọ̀lá! Yẹ! Yẹ! Ọ̀rẹ́ mi ni! Ayọ̀lá! Ayọ̀lá! Yẹ! Ah! Tani màá bá a gbé báyìí? Ah! Ayọ̀lá! Ẹ bá jẹ́ dáadáa! Ayọ̀lá! Ayọ̀lá dìde! Ah! Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Tádé! Ó ṣe kó tó tó yìí. Ó ti ẹ̀ ṣàánú mi. Kọ́rọ̀ tí kúnlẹ̀ mi ọmọ mọ́ mi lára. Ọ̀rọ̀ ìgbà tí lẹ́dẹ̀ ti fi ẹ́ sílẹ̀ tó jẹ́ pé mi nìkan àdágbé àdáfà ni mò ń ṣe lórí ẹ̀. Wọ́n ló ń ṣe léyìí tán.
Ẹbí mi kọ́, àwọn ọ̀rẹ́ mi ló tì mí sí.
Tọ́lẹ̀ bá tiẹ̀ sí, ṣó yẹ kó gbọ́? Ṣó yẹ kó gbà, Tádé? Bàbá, ẹ̀jọ̀, kí la lè ṣe sí? Bàbá, ẹ gbà mí. Ẹ gbà mí lórí ọmọ yìí.
Ìyá wa, ẹ má jẹ́ ń tàn yín, ẹ farabalẹ̀, ẹ má jẹ́ ń tàn yín.
Bàbá mo jẹ́.
Ọmọ yín ti jẹ̀bi ikú, ó sì gbọ́dọ̀ kú ni.
Bàbá, torí ẹ̀ mo ṣe wá bí. Bàbá, ẹ gbà mí. Bàbá, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, ẹ má sọ mí dàgbọ́ alẹ́ bàbá. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí.
Ọ̀dà tí ó bá wá ní kú mọ́, á rì mọ́lẹ̀ lórí ẹ̀ ni.
Bàbá, ẹni tó bá rìn mọ́lẹ̀ lóye ó ti kú. Mi ìfẹ́ wọn kú, ẹlẹ́dùn máa rìn mọ́lẹ̀ lóye, bàbá, ẹ ṣàánú mi o.
Ẹ farabalẹ̀, tá a bá rì mọ́lẹ̀ lórí ẹ̀, kò lè nílé ayé gbé. Ọmọ obìnrin tẹ́ ẹ dẹ́mi légbodò, ó ní àdó ìdààmú kan tí ń bẹ lọ́wọ́ rẹ̀, òun ló gbọ́dọ̀ gbà wá. Tí ò bá fi lè gbà wá, ẹyẹ lọ ṣàṣà lóòréré, ibi tí ó sì lọ yìí gan ni wọ́n ń pè ní ilẹ̀ pa àkọ́kọ́.
A rí gbà, bàbá, ó máa rí gbà. Nígbà ẹlẹ́dàá mi máa jẹ́ kó rí gbà. Ìṣẹ̀dá mi á jẹ́ orí gbà. Tádé, wo tó kó mi sí. Tádé pa mí o. Tádé pa mí. Ìṣẹ̀dá mi á jẹ́ kó lọ rí, á jẹ́ kó bọ̀ rí wàrà ló bá. Yé, mo mú o màmá.
Agbẹ́bìnrin wọlé ẹja àgbàjùmọ̀ ní bàbá àbọ̀ ọ̀lẹ́ oṣù mọ́ oṣù wọ́n ní sẹ́kọ̀ọ́
I need to start from here.
Bí abọ́nisáré òkè apá ìtúkọ̀ ìrà rè àdùmọ̀kọ́lẹ̀ abánilọ ó ṣe wọlé kùnú fún mi o. Bí abọ́nisáré òkè apá ìtúkọ̀ ìrà rè àjogún wọ́n kọ́lẹ̀ abánilọ wọ́n ti siniyama siniyama ikú asáṣọ ní bùjẹ́mà siniyama siniyama àrùn aṣọ ní bùjẹ́mà siniyama siniyama.
Ẹ ra bàbá. Ẹ dákun bàbá, mo ti ń rìn kiri tipẹ́. Òǹgbẹ ń gbẹ mí, ẹ fún mi lómi.
Ò fẹ́ mú omi?
Bẹ́ẹ̀ ni bàbá.
Jà, ń fi hàn lómi.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Yẹ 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 yẹ.
Ọlọ́run ṣàánú mi o. Ọlọ́run jẹ́ kó mọ̀ ẹ́ lọ láyọ̀ kó bọ̀ láyọ̀. Orí mi jọ̀ọ́. Má jẹ́ fojú sunkún ọmọ o. Ah, Tádé, orí mi á sìn ẹ́ lọ o. Ẹlẹ́dàá mi á sìn ẹ́ lọ o. Wàá lọ láyọ̀, wàá bọ̀ láyọ̀ o. Ah, mi ní kẹ́ni kó lọ bẹ̀ kó má jẹ̀kú ẹ o. Mi ì bá yọ ọmọ kan jẹ́, ayé ọmọ mi ò ní bàjẹ́. Wọn ò ní gbọ́ bàtà òfò sẹ́nu ọ̀nà mi lórí Tádé. Tádé, ọmọ àyà mi tó mú, á jẹ́ kó lọ rí, á jẹ́ kó bọ̀ rè o. Ah, Tádé, ah, wàá lọ rí, wàá bọ̀ rí sẹ́. Ìṣẹ̀dá mi ò ní gbàbọ̀dè lórí ẹ̀. Mi ò ní fojú sunkún ẹ̀. Àdàbí tí mo bá ba ayé ọmọ kankan jẹ́ lórí ẹ̀ ló kù. Tádé, wàá máa lọ rí, wàá máa bọ̀ rí Tádé. Tádé, mò ń pe orí ẹ báyìí, wàá lọ rí, wàá bọ̀ rí.
Kí ló lé mi kiri fún?
Jọ̀ọ́ ṣàánú mi, mi ò ráyé gbé, ogun lé mi kiri, ṣàánú mi.
Ìwọ ò ráyé gbé. Èmi náà ò ráyé gbé. Mi ìrọ̀rùn wọn. Ẹ sọ mi dẹ́rù délédélé. Ẹ sọ mi dàgùtàn jẹ́mọ̀jẹ́mọ̀. Ìwọ náà ò ní fara rẹ lọlé. Ibi ló máa kú sílé ní.
Jọ̀ọ́ ṣàánú mi, wọ́n tì mí nì, àwọn ọ̀rẹ́ mi ló tì mí.
Wọ́n tì ẹ́, wọ́n tì ẹ́. Àwọn òbí tèmi ò jèrè mi, àwọn òbí tiẹ̀ náà ò ní jèrè ẹ. Ṣé ọmọ bí tó ń pè mí ṣá? Ibi ló ń pè ní ilẹ̀kùn àkọ́kọ́. Èní ìwọ náà máa kú.
Irú kéré kùrukùru bojú ọjọ́. Ọjọ́ ọ̀run dákẹ́ni kéṣe bẹ́ẹ̀ lẹ́yẹ ẹ̀mí àgbà òsìfò. Alẹ́lẹ́ bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n tuntun. Alùgbálùgbá igbá òdomi kóró. Alùbàrà bẹ́ẹ̀ ni bàrà òsìfò.
Ike wọlé ike kẹ́mẹ́tì ọ̀gángan bá máa tiẹ̀ máa tàn. Adébẹ̀ẹ́sẹ̀ kan ṣoṣo gbè. Ètí okò ọmọ ìságàjà lọ nítorí ikú. Ikú àmì dára kò bá mi ó. Kẹrẹgbẹ́ ọ̀fìn fún. Ẹ màmá kó àrè dànù. Àrùwá mi nílé kò bá mi ó. Kẹrẹgbẹ́ fún. Ẹ máa kó àrè dànù.
Àkíyèsí lóògùn ejò.
Òjò láwọn tó wà lẹ́yìn ẹ̀. Nǹkan tó lè ní kí n fún ẹ, màá dẹ̀ fún ẹ. Àdó ìjàmọ̀ ayé dà. Òòrè. Ìjà èmi àti ẹ, ó dọjọ́ mi.
Ìsìnkú ọ̀run jẹ̀bùrà o. Màmá bínú ó bá jẹ̀bùrà. Àwọn olùgbẹ́bẹ̀ ó bá jẹ̀bùrà. Ọ̀bẹ̀rẹ̀ gẹ́gẹ́. Adé ọ̀bọ̀ Ọ̀rúnmìlà. Bàbá lọ́tọ̀gbà jẹ́ ńlá. Ìjọ owó ìdámọ̀. Ọ̀bẹ̀rẹ̀ gẹ́gẹ́. Àjàǹgá ìdè. Bẹ́tà! Bẹ́rà! Bẹ́rà! Wọ́n tún bàbá sọ kúrò.
Bìnà ń jó Májàlá ni yóò ṣòfófó májàlá.
Ó lè kú mọ́. Bẹ́rà!
Bìnà ń jó lóko májàlá ni yóò ṣòfófó májàlá.
Ọ̀fẹ́rẹ́ gẹ́gẹ́. Káàbọ̀. Kúrò. Àjọwọ́ rẹ̀ dà.
Àkọ́kọ́
Iléyá.
Ilẹ̀ pa.
Lọ́nà wo túnú?
Bó ṣe rí ni.
Ṣé kò dáa báyìí?
Bàbá, eléyìí ò dáa. Kò wúlò fúnra ẹ̀ rárá báyìí mọ́. Kò tún wúlò fún mi mọ́.
Ìyá, ẹ máa dúpẹ́ ni bí ó ti lògbà rẹ̀ rí. Ẹ má jẹ́ ń tàn yín. Àwọn ẹlẹgbẹ́ rẹ̀ tó kù ńkọ́? Ibo náà wà? Wọ́n ti di ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́. Wọ́n ti da àgùntàn jẹ́mọ̀jẹ́mọ̀. Wọ́n ti dà láàmú tí ń jẹlẹ́bọ̀ ògiri.
Obìnrin tẹ́ ń sì ń sọ̀rọ̀ rẹ̀ yìí ń bínú kíkankíkan bí ìbàjẹ́ Kẹ́mi gan bá jọkùnrin kò bá ti má padà wá. Bẹ́ẹ̀ ni bí n bá ní lọ mẹ́wúrẹ́ wá, mo fẹ́ fi sàsún ni. Bí n bá sì ní ẹ má gbò kẹ́ ẹ má gùtàn wá. Tágùtàn náà bá lóyún tán, bó bá bímọ tán, tó bá bí àgbò, bó bá dàgbà tán, á fi bọ́fà ni. Ẹ wo, kò sí nǹkan tá a lẹ́sẹ̀ sí bí ó ṣe wà rí, bí ó ṣe lògbà rẹ̀ rí.
Tọ́dé, wọ́n bó ṣe ṣe rẹ̀, wọ́n bó ṣe rí sìn, ó wúlò fún rẹ̀, ó wúlò fẹ́mi náà. Ṣé ó dáa báyẹn? Ní láti ìgbà tí bàbá ẹ̀ ti kú, èmi nìkan àfọlọ́n àárí anybody, ààrẹ bí bàbá ẹ̀ kọ̀ọ̀kan kó béèrè ẹ bó ṣe ń jẹ bó ṣe ń mu, ó ti ẹ̀ ṣàánú mi pé ó ò ní bàbá láyé mọ́. Wọ́n wá máa yọjú pé mo tọ́ ọmọ kan, mo tọ́ sí Tádé, Ọlọ́run pé mo tọ́ ẹ o.
Ẹ wò ó.
Ṣàánú mi rárá.
Ẹ wo ìyá wa, ọ̀rọ̀ Fálẹ̀ máa ń tẹ̀lé kí fásánù. Òwò wá ara ní gúdúgúdú mẹ́jà, ó bá wọn ẹ̀já bí wọ́n gbẹ́jẹ̀ ẹ̀kọ́ àná àbárámọ̀ rẹ̀ jẹun akọ ẹmọ tí bólógì nípa àlọ́ o. Ìyá ayé ọ, bẹ́ẹ̀ bá dòdò ẹ mọ̀mọ́ gbẹ́ ń lọ, bẹ́ẹ̀ bá dẹ̀yẹ tí fọlájọ́ òfurufú ẹ mọ̀mọ́ bá ń jà o.
Iná ń jó lóko máa jala ní yóò ṣòfófó máa jala.
Ají Márìsàn lórúkọ tá a pè fa o.
Iná ń jó lóko máa jala ní yóò ṣòfófó máa jala.
Ají mo gbẹ́dọ̀ kọ́rùn ọmọdé orúkọ tá a pọ̀ Ọ̀rúnmìlà ó ti máa ń bá ọmọ bíi tásà lórúkọ tá a pè ń yàmí ẹ̀jẹ̀.
Ilẹ̀ pa àkọ́kọ́ ilẹ̀ pa.
Ají mo gbẹ́dọ̀ kọ́rùn ọmọdé lórúkọ tá a pè ń yàn kọ́rùn.
Iná ń jó lóko jala ní yóò ṣòfófó máa jala. Iná ń jó lóko máa jala ní yóò ṣòfófó máa jala. Ilẹ̀ pa àkọ́kọ́ o, ilẹ̀ pa.
Ajagbélóko gbé wọn délé o, bẹ́ẹ̀ alubara lubara bẹ́ẹ̀ ní bara ò fọ́. Alágọ́gba àwọn ẹ̀yà mi ẹlẹ́yẹ bẹ́ẹ̀ ni wọ́n dáhùn.
Mo wà ní kí ló dé, wọ́n ní ṣebiṣe léṣebi léṣeka. Wọ́n ní bá ti wáyé parí láàrí. Ń ó bó ba láyé ó sọ títọ́ o. Bó ba láyà ó sọ dodo. Bó bá rántí ikú gá, wọn á ká ó sórí o, wà lò wáyé mọ́. Bó rántí ikú o, wà bẹ̀rù Ọlọ́run o. Iye ilẹ̀ pa àkọ́kọ́ ló sùn, mo bá kú o. Mo bá dáa kó ṣòtítọ́, mo bá dáa kó ṣòdodo. Bàbá gbóngbólókò, bàbá gbóngbólókò.
Ó dàbí kí n roke mùtà, ó dàbí kí n roke mu pọ́jú.
Adé afọ́run mi làájànà. Bàbá máa ṣáwó ṣáwó, ó lọ rí wọ́ sílé ikú. Ẹ bá wọn ní kí bàbá ó ṣe.
Ó ní ìrọ̀kẹ́ mi ẹgbẹ̀je, ìrọ̀kẹ́ mi ẹgbẹ̀fà.
Kọ́ má sí méjì o, kọ́ má sí méjì. Tọ́jú ẹ̀mí ẹni lọ, ẹ̀mí ẹni là dù.
Ikú tán lé o, ikú tán lé o, ikú tán lé o.
Ọmọlódé òkúta, má ti sọ̀kù, má ti sọ̀kù.
Ikú tán lé o.
Ilẹ̀ pa àkọ́kọ́ o, mo bá láyà kó ṣòdodo.